Kó lè bẹ́yìn ìjọ. Kó máa padà di ìjọ̀gbọ̀n tí ó bá yé jẹ́. Alábí kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè. Kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musicians Association. Kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Fuji Musicians Association.
Kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Ẹ ti gbọ́ wọ́n sí bàbá kiri ìyá bàbá Gébò ní Ìbàdàn ṣe ti.
Saheed Òṣùpá, ṣé mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni? Ọbàtálá ló ń gbé kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn.
Wòlíì Fálẹ́yìmú tú pẹ́rẹpẹ̀rẹ ọ̀rọ̀ jáde. Wọ́n ní Òṣùpá ṣáájú ló fà á tíkùn ẹ̀ ṣe rí bó ṣe rí yẹn o. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni wòlíì Fálẹ́yìmú ń sọ lórí ọ̀rọ̀ yìí? Ṣé wọ́n wà ńbẹ̀ nígbà tí Òṣùpá ṣe ohun tó ṣe tí wọ́n sọ wípé ó ṣe? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Wòlíì tún ti jáde láti fi àwọn ọ̀rọ̀ tó lágbára sílẹ̀ lórí àwọn olórin. Kí ni wọ́n sọ nípa Portable? Wọ́n ní Portable wà lórí ìṣó. Irú ìṣó wo ni Portable wà? Kí ni àwọn nǹkan tí wòlíì Fálẹ́yìmú sọ nípa ọ̀rọ̀ Portable? Kí ni wọ́n sọ nípa Tọ́pẹ́ Àlàbí? Kí ni wọ́n sọ nípa àwọn olórin tó kù? Fọ́nrán yìí kún dẹ́dẹ́ o. Ẹ gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tí bàbá yìí tú pẹ́rẹ́pẹ́rẹ́ sílẹ̀ nínú fọ́nrán yìí. Ẹ já gbọ́.
Bó ṣe débẹ̀ yẹn ṣe ó lè ní nǹkan tó ti sẹ́ẹ̀tì lẹ̀ fún tó rí tó fi padà kó òun kọrin bẹ́ẹ̀. Ẹ̀yin ò dẹ̀ ní rí. Kò sólórí kékeré o. Wọ́n rìn ju ìyá wọn lọ. Olórin ẹ̀mí, ẹlórin ẹ̀mí wo nìyẹn? Olórin ayé Wọ́n rìn ju ẹ lọ.
ní gbogbo. Bọ̀ Jésù, Jésù ló ń pariwo Jésù.
Ẹ̀ẹ́dẹ́ ta ni ó ń pariwo Ọlọ́run tó rí Jésù rí tó rí èṣù tẹ́ ẹ̀ ń pariwo ẹ̀ṣẹ́ eléṣù rí ń ṣe rí.
Ẹ̀jẹ̀ sí ní pẹ́sò ẹni òdúdú ó mọ́ róró ni.
So ẹ béèrè question mi, òun mo ti dáhùn yẹn.
Tó bàbá.
Kí mo sọ fún yín, àájò tó ń lò tó ń ṣe fún ó lè má mọ̀.
Ìyẹn Saheed Òṣùpá.
Bẹ́ẹ̀ ẹ, òun ló jẹ́ kó ń fẹ̀, òun ló affect Barrister náà. Àájò tó ń gbé mì, òkìkí tó ń wá, òun ló jẹ́ kó ń tóbi. Ẹ sọ fún ẹni wòlíì Fálẹ́mi ló sọ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn, èèyàn parọ́ mọ́ o. Tó bá sọ fún ẹ o, Portable fúnra ẹ̀ wọ́n sọ mọ́lẹ̀, kò tí kú olórí tó sọ mọ́. Bẹ́ẹ̀ fún mọ́ wọn tú o. Olówó mọ́ máa ṣe rárá kiri ni o. Wọ́n máa tí wọ́n bá ṣọ́ra wọn apájẹ́ gbẹ̀yìn ni.
Ó dàbí ṣe fídíò kan ṣe lóróró, ó wé gèlè, ó ṣe bí obìnrin ń jó.
Ẹ èèyàn ò ṣe kinní kankan, ó sì wà lórí ìṣó, wọn ò tí ì tú o.
Ìgbàna fẹ́ súlẹ̀ báyìí.
Èmi yẹn consign ẹ, èèyàn ò consign mi, ọjọ́ ọmọ mi. So bọ́ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Bó ṣe débẹ̀ yẹn ṣe ó lè ní nǹkan tó ti sẹ́ẹ̀tì lẹ̀ fún tó rí tó fi padà kó òun kọrin bẹ́ẹ̀. Ẹ̀yin ò dẹ̀ ní rí. Kò sólórí kékeré o. Wọ́n rìn ju ìyá wọn lọ. Olórin ẹ̀mí, ẹlórin ẹ̀mí wo nìyẹn? Olórin ayé Wọ́n rìn ju ẹ lọ.
ní gbogbo. Bọ̀ Jésù, Jésù ló ń pariwo Jésù.
Ẹ̀ẹ́dẹ́ ta ni ó ń pariwo Ọlọ́run tó rí Jésù rí tó rí èṣù tẹ́ ẹ̀ ń pariwo ẹ̀ṣẹ́ eléṣù rí ń ṣe rí.
Ẹ̀jẹ̀ sí ní pẹ́sò ẹni òdúdú ó mọ́ róró ni.
So ẹ béèrè question mi, òun mo ti dáhùn yẹn.
Tó bàbá.
Kí mo sọ fún yín, àájò tó ń lò tó ń ṣe fún ó lè má mọ̀.
Ìyẹn Saheed Òṣùpá.
Bẹ́ẹ̀ ẹ, òun ló jẹ́ kó ń fẹ̀, òun ló affect Barrister náà. Àájò tó ń gbé mì, òkìkí tó ń wá, òun ló jẹ́ kó ń tóbi. Ẹ sọ fún ẹni wòlíì Fálẹ́mi ló sọ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn, èèyàn parọ́ mọ́ o. Tó bá sọ fún ẹ o, Portable fúnra ẹ̀ wọ́n sọ mọ́lẹ̀, kò tí kú olórí tó sọ mọ́. Bẹ́ẹ̀ fún mọ́ wọn tú o. Olówó mọ́ máa ṣe rárá kiri ni o. Wọ́n máa tí wọ́n bá ṣọ́ra wọn apájẹ́ gbẹ̀yìn ni.
Ó dàbí ṣe fídíò kan ṣe lóróró, ó wé gèlè, ó ṣe bí obìnrin ń jó.
Èèyàn ò ṣe kinní kankan, ó sì wà lórí ìṣó, wọn ò tí ì tú o.
Ìgbàna fẹ́ súlẹ̀ báyìí.
Èmi yẹn consign ẹ, èèyàn ò consign mi, ọjọ́ ọmọ mi. So bọ́ọ̀rọ̀ ṣe rí nìyẹn.
Tó òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ Òṣùpá tí bàbá yìí mẹ́nu bà yìí, Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń sọ pé àá ìgbẹ́jọ́ ọ̀rọ̀ yóò wá lágbára jù báyìí tí bàbá yìí ní Òṣùpá ṣáájò ni. Lóòótọ́ bàbá yìí ní àwọn olórin máa ń rìn, ọ̀nà máa ń rìn, àmọ́ kí láàrí dájú pé ohun àjò tí Òṣùpá ṣe ló jẹ́ kí ikùn ẹ̀ rí bó ṣe rí. Ṣé lóòótọ́ ni, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Òṣùpá? Ṣé bọ́rọ̀ ṣe jẹ́ náà ni wòlíì Fálẹ́mú ti sọ yìí? Kí lè ròyìn nípa ohun tí wọ́n sọ nípa Portable? Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Drop comment and remember to like, share and follow us. Thanks for watching. I love ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ìpè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.